Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Ará Èkọ́ǹsìn, ẹ ǹlẹ́ o. Ẹ má ṣe bínú pé mo pẹ́ kí n tó gbákànṣe torí kí orílẹ̀-èdè lé yín. Ẹran gbó tí páńpẹ́ mú tó bọ́ tí mò ń wá ló mú mi pẹ́ lóko. Ibi tí mo ń rí òkú jìnnà rárá, ibi mo ń yà ló pọ̀. Aládé ńlá ọba àkọ́ǹsìn tèkọ́ǹsìn, kábíyèsí o. Ọba Gàsálí Ọlágúnjú náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ọba aládé owó, ọba aládé ọlá, ọba aládé iyì, ọba aládé ẹ̀yẹ, mo kí yín ọba aládé idẹ. Mo yíká ọ̀tún, mo yíká òsì, mo tún súnmọ́ba níwọ̀n ẹsẹ̀ tó pọ̀. Kábíyèsí ọba Gàsálí Ọlágúnjú o, mo dé báyìí lálejò. Ẹ̀ṣọ́ kò yí lèmi jẹ́. Ìrìn àjò tí mo rìn káàkiri ilẹ̀ Yorùbá ló gbé mi débí. Èékọ́ǹsìn alàgbà, mo fẹ́ kí yín tilétilé, káyé ó lè mọ̀ bórí kí yín ṣe lálẹ̀ tó láàrin àwọn ọmọ aládé tilé tóko. Èékọ́ǹsìn ni mo wà yìí o. Ọ̀yá, ẹ jẹ́ kí n la oríkì mọ́lẹ̀. Èékọ́ǹsìn àwẹ́, ọmọ ọba mẹ́ta, ìyá wọn lọ́bẹ̀ta làwọn, gbogbo wọn ló ń jọba. Ọ̀kan jọ lórí àgbọn, ọ̀kan jẹ́ aláyémọrẹ tìdú Ọ̀ṣun, ọ̀kan yòókù ló jẹ́ èékọ́ǹsìn alàgbà. Ẹ̀yin lọ́mọ Ọ̀ṣun àìwẹ́, ọmọ ajẹ̀bi yọ̀, ọmọ ajẹ̀bi kéku, mọ́fàpẹ̀rẹ̀ ọ̀là jinlẹ̀ lọ́sùn, ọmọ gbòògbín gbàgbé pátá nílẹ̀ ẹ̀bẹ̀, ọmọ gbó ahun táhùn yan, bàbá mi ọ̀dẹ̀dẹ̀ ahun kò gbólójò lọ́sùn. Gbà tí mo dáná mẹ́ta, mo fi sòrúkọ, mo fi sásùn, mo fi sọ̀gbọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ò rí gùn, ẹ ò gbọ́dọ̀ ṣẹbọ lọ́lọ́fin. Bẹ́ẹ̀ ò ràkàlà, ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó dọjọ́ tẹ́ bá kóńkó rò lélẹ̀ láì wẹ́ẹ́lé. Igun ńlá lọ́wọ́ lédè nígbà ń igun kò yín lẹ́bọ jẹ. Ọmọ ẹ̀ta làlúwo, èjì ní tọ́ba lùfọ̀n. Ọmọ 16 làlágbá, ọmọ olúwo ni bàbá ẹ̀yìn. Àìwẹ́sẹ̀ méjì wọn á wọ̀nà ṣẹ̀ṣẹ̀, àìwẹ́sẹ̀ méjì wọn á làgbín. Bẹ́ẹ̀ bá jó ti lé tán, ẹ tún lọ rè jó tòde. Bàbá yín ni èjì ọmọ ọba lùfọ̀n. Ṣé bí bàbá yín la pàmùdé bọ̀gún, olóyè ọmọ agbọ́lágorí ẹṣin, ọmọ aríbi fọ̀nsẹ́gidà sígbó. Ó ní nítorí aṣẹ́wé, ó ní nítorí aṣẹ́gini, ó ní nítorí ìlàpà ọmọ arìngbẹ́ ṣùàṣùà, ìlàpà tí wọ́n ń làgbẹ́ àbàbà. Ọ̀sán àìwẹ́ niyín, ọmọ ajẹ̀bí yọ̀. Bàbá yín ní nítorí èyí lẹ ti ń jẹ. Àríbíkóyèsí bàbóyè ṣòro, ọ̀fọwọ́ àràkẹ́sìn lọ́rùn ọkọ̀ àgbéjò. Tó kí n tó kẹ́rù sọ́kọ̀ pélé yá, kábíyèsí Èkọ́ǹsìn ooo. Ọba Gàsálí Ọlágúnjú náà ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ará Èkọ́ǹsìn pátápátá, ẹnìkan ń bẹ tí mo fẹ́ kẹ́ ẹ ránṣẹ́ sí látàjò pé kó wálé. Ẹ jẹ́ kó wálé, kó wá dúnpọ̀ òṣèlú. Comrade Ọlátúndé Success, ọmọ agboolé Sàdáramọ́lá náà ni mò ń wí. Ó ti lọ́gbọ́n lóye òṣèlú lọ́jọ́ pípẹ́. Onílàákàyè èèyàn ni, ó lórí pípé, ó tún lọ́pọlọ. Ọ̀mọ̀wé ni, ó sì tún lówó lọ́wọ́. Irú wọn ló lè máa rántí Èkọ́ǹsìn nínú gbìmọ̀. Comrade Ọlátúndé Success, ó ti ràn tẹrú tọmọ lọ́wọ́ nílùú Èkọ́ǹsìn lọ́jọ́ pípẹ́. Ẹni ò sí lórí ipò tó ń ràn àwọn èèyàn lọ́wọ́. Ṣe é wá rí i pẹ́rù wọn ló yẹ ká gbárùkù tì lágbo òṣèlú ní abẹ́hùn? Ẹ ránṣẹ́ sí kó wálé, kó wá do lórí oko. Bírú wọn bá dépò òṣèlú, ohun àrà mẹ́ẹ̀rírí ló máa kó wọ Èkọ́ǹsìn. Gbogbo ará Èkọ́ǹsìn ooo, ẹ máa múra sílẹ̀ fún Comrade Ọlátúndé Success. Ó ń bọ̀ ságbo òṣèlú láti wá ràn àwọn Èkọ́ǹsìn lọ́wọ́. Inú ẹgbẹ́ tó ti fẹ́ jáde ni wọn kàn lè sọ, ṣùgbọ́n gbogbo inú ẹgbẹ́ tó wù ọ́ jẹ́, ó dá mi lójú kò ní kùnà. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ lálẹ́ kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.